Nǹkan tí Pétérù ní láti ṣe, òun ní láti lọ wàásù ìhìnrere Kristi fún wọn, kí wọ́n ó lè tẹ́wọ́ gba nǹkan tí Ọlọ́run ní lọ́kàn fún wọn. Ìyẹn ni àwọn ará Kesaria. A ó sì sọ̀rọ̀ nípa wọn tá bá débẹ̀. Nítorí náà, Ọlọ́run fẹ́ kí Pétérù kó lọ ṣe ìkéde fún wọn, ṣùgbọ́n nǹkan tí Ọlọ́run ti kọ́kọ́ ṣe ni pé Ọlọ́run ti yà wọ́n sọ́tọ̀, Ọlọ́run ti wẹ̀ wọ́n nù. Báwo lọ́lọ́run ṣe ṣe? Nípa ikú àtàjíǹde Kristi.
Àmì tí Ọlọ́run fi sí wa lára òun ni wípé ó fún wa ní ẹ̀mí rẹ̀.
Yóò tiẹ̀ ní àwọn nǹkan tó jẹ́ wípé ó lè máa gba àyàn níyànjú láti rìn ní ọ̀nà tó jẹ́ wípé àwa náà rò pé ọ̀nà Ọlọ́run lélẹ́yìí. Pé nǹkan tó wà lọ́kàn ẹni yẹn yìí ló ń sọ yìí, wípé a jẹ́ pé ẹni yẹn bóyá ó ní èròǹgbà láti ṣe nǹkan yẹn. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga o. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀, a gbé yín ga, a yìn yín lógo nítorí pé ẹ̀yin ni Ọlọ́run wa. A dúpẹ́ nítorí pé ẹ fún wa ní àǹfààní láti lè jẹ́ olùkọ́ àti olùgbọ́ ọ̀rọ̀ yín lẹ́ẹ̀kan sí. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín báyìí, ẹ là wá lójú o. Olúwa, ẹ ṣí wa ní òye. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kí ó kalẹ̀, kí ó rinlẹ̀ sínú ayé wa. Olúwa, gbàdúrà pé okun láti ṣe ọ̀rọ̀ náà, láti ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti sọ fún wa, àti láti lè rìn, láti lè dúró ṣinṣin nínú ìfẹ́ yín. Olúwa, ẹ jẹ́ kó jẹ́ tiwa nípa ọ̀rọ̀ tá a gbọ́ yìí. Àwa tá a sọ̀rọ̀, Olúwa, ẹ má jẹ́ a sọ̀rọ̀ látọgbọ́n orí ara wa. Olúwa, ẹ jẹ́ a sọ̀rọ̀ pẹ̀lú ìmísí ẹ̀mí yín. Àwa tá a gbọ́ náà, Olúwa, gbàdúrà wípé kẹ́ ẹ ṣí wa lójú, kẹ́ ẹ là wá ní òye. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. A ti wà nínú ìwé ìṣe àwọn àpọ́stélì orí 11. Nínú ẹ̀kọ́ tó kọjá, a ṣàlàyé dé ẹsẹ̀ 7. Nítorí náà, a ó tẹ̀síwájú báyìí. Nínú ìwé kan náà, a ó tẹ̀síwájú láti ẹsẹ̀ 8. Ẹ jẹ́ á ka ìwé ìṣe àwọn àpọ́stélì orí 11 yẹn ní orí 11, láti ẹsẹ̀ 8 títí di ẹsẹ̀ 12. Ó ní pé ṣùgbọ́n mo dáhùn wípé àgbẹ̀dọ̀ Olúwa, nítorí ohun èèwọ̀ tàbí aláìmọ́ kan kò wọ ẹnu mi rí láé. Ṣùgbọ́n ohùn kan dáhùn lẹ́ẹ̀kejì láti ọ̀run wá pé ohun tí Ọlọ́run bá ti wẹ̀nù, ìwọ má ṣe pè é lé èèwọ̀. Èyí sì ṣe lé ẹ̀rìn mẹ́ta, a sì tún fa gbogbo rẹ̀ sókè ọ̀run. Sì wò ó, lójú kan náà, ọkùnrin mẹ́ta dúró níwájú ilé tí a gbé wà àti a rán láti Kesaria sí mi. Ẹ̀mí sì wí fún mi pé kí èmi kí ó bá wọn lọ, kí èmi má ṣe kọminú ohunkóhun. Àwọn arákùnrin mẹ́fà wọ̀nyí sì bá mi lọ, a sì wọ ilé ọkùnrin náà. Níbí báyìí, ta lẹni tó ń sọ̀rọ̀? Pétérù lẹni tó ń sọ̀rọ̀. Àwa tá a bá gbọ́ ẹ̀kọ́ yìí, yẹn ni pàápàá jùlọ láti orí 11, gbàtà bẹ̀rẹ̀ sí ṣàlàyé orí 11, nǹkan tó ń ṣẹlẹ̀ níbí báyìí yóò ti yé wa. Nítorí pé nínú ẹsẹ̀ tí mo kọ́kọ́ kà yìí, a rí i pé Pétérù sì wà nínú ìran. Ìyẹn ni pé Pétérù rí ìran. Ìran tí Pétérù rí nínú ìran yẹn, ó rí oríṣiríṣi àwọn nǹkan tó jẹ́ èèwọ̀ fún àwọn Ísírẹ́lì láti jẹ. Àwa tá bá yẹ pé a máa ń ka abala Bíbélì tá a pè ní májẹ̀mú láéláé, pàápàá jùlọ nínú àwọn ìwé òfin, àwọn ìlànà tí Mósè fi sílẹ̀, a ó ti rí i wípé oríṣiríṣi àwọn ẹranko tí wọn ò gbọdọ̀ jẹ ó wà nínú àwọn òfin Mósè. Nítorí náà, lóòótọ́ lóòótọ́ gbogbo àwọn tó yí wọn ká, àwọn ìlú ìgbèríko àti orílẹ̀-èdè tó yí wọn ká, wọ́n lè máa jẹ àwọn nǹkan yẹn. Ṣùgbọ́n àwọn ìlànà tí Mósè fún àwọn ọmọ Ísírẹ́lì ní pé wọn ò gbọdọ̀ jẹ nǹkan yẹn. Kò ń ṣe nítorí pé àwọn nǹkan yẹn jẹ́ májèlé tí wọ́n bá jẹ, ṣùgbọ́n nítorí wípé oríṣiríṣi àwọn àṣà ni Mósè fi sílẹ̀ fún wọn. Ìdí ẹ̀ tó sì fi àwọn àṣà sí yẹn sílẹ̀ fún wọn, ó ní láti fi ìyàtọ̀ sáàrin wọn àti àwọn orílẹ̀-èdè yòókù. Kí n tó tẹ̀síwájú, ẹ jẹ́ kí n sọ fún wa pé a sọ pé pàtàkì òfin, ìyẹn ni òfin Mósè, ó ní láti fi ìyàtọ̀ sí àárín àwọn Ísírẹ́lì àti orílẹ̀-èdè yòókù. Fún ẹ jẹ́ fọwọ́ síbi tí a wà yẹn, ká tètè lọ sí inú ìwé Exodus. Ẹ jẹ́ lọ sí ìwé Exodus orí 34, ìyẹn ni orí 34. Ìwé Exodus orí 34. Ẹ jẹ́ á wá ka ẹsẹ̀ 12, ẹsẹ̀ 12 sí ẹsẹ̀ 16, láti ẹsẹ̀ 12 sí ẹsẹ̀ 16. Máa ṣọ́ ara rẹ kí ìwọ kí ó má bàa bá àwọn ará ilẹ̀ náà dá májẹ̀mú níbikíbi tí ìwọ ń lọ, kí o má bàa di ìdẹwò fún ọ láàárín rẹ. Bí kò ṣe pé kí ẹ̀yin kí ó wó pẹpẹ wọn, kí ẹ̀yin kí ó fọ́ ọ̀wọ́n wọn, kí ẹ̀yin kí ó wó ère òrìṣà wọn lulẹ̀, Nítorí tí ẹ̀yin kò gbọ́dọ̀ bọ òrìṣà, nítorí Olúwa orúkọ ẹni tí í jẹ́ òjòwú, Ọlọ́run òjòwú lí òun. Kí ìwọ kí ó má bàa bá àwọn ará ilẹ̀ náà dá májẹ̀mú ní ìgbà tí ìwọ bá ń ṣe àgbèrè tọ òrìṣà wọn, tí wọ́n ń rúbọ sí òrìṣà wọn, tí wọ́n ń pè ọ́, tí ìwọ sì lọ jẹ ẹbọ wọn. Kí ìwọ kí ó má ṣe fẹ́ nínú àwọn ọmọbìnrin wọn fún àwọn ọmọkùnrin rẹ, kí àwọn ọmọbìnrin wọn kí ó má bàa ṣe àgbèrè tọ òrìṣà wọn, kí wọn kí ó má bàa mú kí àwọn ọmọkùnrin rẹ kí ó ṣe àgbèrè tọ òrìṣà wọn. A ó rí i pé nínú gbogbo àwọn nǹkan tí Mósè sọ yẹn, ààyè ò gbà mí láti sọ nípa, láti ka oríṣiríṣi àwọn ẹsẹ̀ Bíbélì tó tún fi hàn wá nípa àwọn nǹkan tó jẹ́ wípé ó fi hàn wípé nǹkan tí Ọlọ́run ní lọ́kàn tí ó sì múṣẹ nípa àwọn ìlànà tí Mósè fún wọn, ó ní láti lè fi ìyàtọ̀ sáàrin wọn àti orílẹ̀-èdè yòókù. Nítorí náà ní báyìí a rí wípé Mósè ń fún wọn ní, ó ń fún wọn ní àṣẹ wípé ìwọ má ṣe fẹ́, má ṣe fi ọmọkùnrin rẹ fún ọmọ, má ṣe fi ọmọbìnrin rẹ fún ọmọkùnrin wọn, má ṣe fẹ́ ọmọbìnrin wọn, nítorí wípé wọn ò fẹ́ kí wọn ó darapọ̀ mọ́ àwọn orílẹ̀-èdè yòókù, nítorí pé kí wọn ó lè yàtọ̀. Má sọ díẹ̀ tó jẹ́ wípé Ọlọ́run fi fẹ́ kí wọ́n ó yàtọ̀ tí n bá dé àwọn ẹsẹ̀ kan tí à ń ṣàlàyé nínú ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì orí 11 yìí. Ṣùgbọ́n nǹkan tí mo kàn fẹ́ fi hàn wá ó ní wípé ìdí ẹ̀ tó jẹ́ wípé nínú ìran yẹn tí Pétérù tó fi sọ wípé àgbẹ̀dọ̀ Olúwa, eléyìí ohun aláìmọ́ kan ò wọ ẹnu mi rí, nítorí pé ó jẹ́ pé Júù ni. Níwọ̀n ìgbà tó sì jẹ́ Júù, ó túmọ̀ sí wípé ó ní àwọn ìlànà, àwọn àṣà, àwọn àṣà tọwọ́dọ́wọ́ àti àwọn òfin tó jẹ́ pé ó máa ń tẹ̀lé gẹ́gẹ́ bí Júù. Ara àwọn nǹkan yẹn sì ni wípé àwọn nǹkan tí wọn ò gbọ́dọ̀ jẹ. Àwọn ìpè oríṣi àwọn ẹ̀sìn náà ló wà lónìí tó jẹ́ pé wọ́n sọ pé ìwọ ò gbọ́dọ̀ jẹ eléyìí, ò gbọ́dọ̀ jẹ tọ̀hún. Báwọn Júù náà ṣe ní nígbà yẹn nìyẹn. Nítorí náà nígbà tó rí nǹkan yẹn nínú ìran, ó sọ wípé àgbẹ̀dọ̀ Olúwa. Kí ni ìtumọ̀ àgbẹ̀dọ̀ tó ń sọ? Nǹkan tó ń sọ ni pé èèwọ̀ ni. Nítorí náà kí ni ìtumọ̀ àgbẹ̀dọ̀ tí ó ń sọ nígbà tó sọ pé àgbẹ̀dọ̀ Olúwa, ohun aláìmọ́ kan ò wọ ẹnu mi rí? Nǹkan tó ń sọ ni pé gẹ́gẹ́ bí Júù, gẹ́gẹ́ bí ẹni tó nígbàgbọ́ nínú òfin tó sì ń tẹ̀lé nǹkan tí Mósè sọ wípé nǹkan tí ò tọ́ ni fún un láti ṣe. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wo nǹkan tí Ọlọ́run sọ fún un. Ẹ jẹ́ wo ẹsẹ̀ ìkẹsàn-án. Ó ní pé ṣùgbọ́n ohun kan náà, ìyẹn ní ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì orí 11. Ó ní ṣùgbọ́n ohun kan dáhùn lẹ́ẹ̀kejì láti ọ̀run wá wípé ohun tí Ọlọ́run bá ti wẹ̀nù, ìwọ má ṣe pè é ní èèwọ̀. Ẹ já ṣàlàyé, ẹ já ṣàgbéyẹ̀wò gbólóhùn yẹn díẹ̀. Ó ní pé ohun tí Ọlọ́run ti ṣe kí ni o, ti wẹ̀nù. Ṣe rí gbólóhùn yìí, ó ní ìtumọ̀ lọ́pọ̀lọpọ̀, pàápàá jùlọ nínú ọ̀rọ̀ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì tàbí ìgbàgbọ́ nínú Kristi tàbí ìwàásù ìhìnrere. Ìdí ẹ̀ ni wípé nínú ìran tí Pétérù rí, sẹ́yìn pé mo sọ fún wa nínú àwọn ẹ̀kọ́ tó kọjá wípé ìran àti àlá bí nǹkan kan náà ni, bí nǹkan kan níyẹn ni pé ọ̀nà kan náà lèyẹn fún máa ń túmọ̀ méjèèjì. A sì mọ̀ wípé nínú àlá èèyàn kan, téèyàn bá ń lálàá ní ìsìn, gbogbo wa la mọ̀ wípé kò ń ṣe dandan kó jẹ́ pé nǹkan tá a rí nínú àlá yẹn gangan ni nǹkan tí ó túmọ̀ sí. Àlá máa ń nílò ìtumọ̀. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ìran, ìran náà máa ń nílò ìtumọ̀. Nítorí náà nígbà tó gbọ́ nínú ìran yẹn tí a sọ fún un nínú ìran yẹn wípé ohun tí Ọlọ́run ti wẹ̀nù, ohun tó ń sọ yẹn àwọn ènìyàn ni ìtumọ̀ rẹ̀. Yẹn ni pé nǹkan tó túmọ̀ sí gangan òun ni pé àwọn tí Ọlọ́run ti wẹ̀nù. Ìdí ẹ̀ ni pé ṣẹ́rí gbogbo àwọn ohun aláìmọ́, àwọn ẹranko aláìmọ́ tó rí nínú ìran yẹn, ohun tó túmọ̀, tá bá ka àwọn ẹsẹ̀ yẹn síwájú, nǹkan tó túmọ̀ sí àwọn èèyàn ni, kò ń ṣe ẹranko lásán, èèyàn ni wọ́n. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ wípé nígbà tí Jósẹ́fù nílẹ̀ Íjíbítì tó ń túmọ̀ àlá Fáráò, Fáráò rí àwọn màálù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú ìran, ṣùgbọ́n àwọn ọdún kọ̀ọ̀kan ni àwọn màálù yẹn ló túmọ̀ sí. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ló sì jẹ́ pé nínú ìran tí Pétérù náà rí, ìran yẹn nílò ìtumọ̀, ṣùgbọ́n àwọn ẹranko tó ń rí ní wákàtí ọ̀wọ̀ yìí kò ń ṣe ọdún bíi ti Jósẹ́fù, nítorí pé àwọn èèyàn ni wọ́n. Báwo la ṣe mọ̀? Kò ń ṣe pàwọn àlàyé fàyọ látòrí wípé nǹkan tó gbọ́dọ̀ túmọ̀ sí òní wípé ó gbọ́dọ̀ jẹ́ pé àwọn èèyàn ni àwọn nǹkan yẹn tọ́ka sí rárá. Ní ìdí ẹ̀ ní pé tá a bá ka ẹsẹ̀ Bíbélì yẹn síwájú, tá a bá rí nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tó ríran yẹn, òun ló fi hàn wá wípé Nǹkan tí ó túmọ̀ sí ó ní àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ń ṣe Ísírẹ́lì. Nítorí pé nígbà tó dé ilé Kọ̀nílíù, nígbà tí ó tọ́ka sí nǹkan tó rí nínú ìran, ó ní kí Ọlọ́run ti fi hàn mí wípé ohunkóhun tó ń bá ti sọ di mímọ́, wípé kí n má ṣe pè ní aláìmọ́ mọ́. Ìdí ẹ̀ tí wọ́n fi ń pe àwọn tí wọ́n ń ṣe Ísírẹ́lì ní aláìmọ́, ó ní wípé wọn ò rí wọn gẹ́gẹ́ bí àwọn tí a yà sọ́tọ̀ fún Ọlọ́run. Gẹ́gẹ́ tí wọ́n bá sọ pé nǹkan jẹ́ aláìmọ́, aláìmọ́ túmọ̀ sí kò sí lára nǹkan tá a yà sọ́tọ̀. Nítorí pé mímọ́ ní báyìí kò túmọ̀ sí wípé bóyá nǹkan fọ nǹkan mọ́, báwa ṣe máa ń sọ wípé wọ́n fọ nǹkan mọ́. Nǹkan tó túmọ̀ sí ó ní wípé a ya nǹkan yẹn sọ́tọ̀ kúrò nínú ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi nǹkan. Fún àpẹẹrẹ ní ìsìn, ṣé mọ̀ wípé a lè ní oríṣiríṣi àwọn abọ́ àwo tá a fi ń jẹun nínú ilé, ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ wípé tẹ́ bá béèrè lọ́wọ́ àwọn ìyá wa, wọ́n yìí sábà lò ó láti fún wa lóúnjẹ lójoojúmọ́. Wọ́n máa mú un kúrò nínú gbogbo àwọn àwo tí wọ́n ní, wọ́n á lọ fi pamọ́ síbì kan nítorí pé ààyò ni wọ́n yàn láàyò. Nǹkan tí wọ́n ń ṣe náà ni wípé wọ́n yà sí mímọ́, wọ́n yà sọ́tọ̀ wípé eléyìí àlejò ọ̀tọ̀, àlejò tó jẹ́ wípé kò ń sojoojúmọ́ ló máa ń wá, tàbí ẹni tó jẹ́ wípé tàbí tá a bá ń ṣe nǹkan tó jẹ́ wípé ó yàtọ̀ pátápátá sí nǹkan tá a máa ń ṣe lójoojúmọ́. Ìgbà yẹn láṣẹ̀ṣẹ̀ mú àwọn àwo yẹn jáde, láṣẹ̀ fi ṣe oúnjẹ fáwọn èèyàn. Nítorí náà wọ́n ṣe kí ni o, wọ́n yàn láàyò, wọ́n yà sọ́tọ̀. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni mímọ́ túmọ̀ sí. Tí wọ́n bá sọ wípé Ọlọ́run ó ti sọ ọ́ di mímọ́, ìyẹn ó túmọ̀ sí pé Ọlọ́run ti yà á sọ́tọ̀ kúrò nínú àwọn yòókù. Nítorí náà nígbà yẹn àwọn Ísírẹ́lì nìkan ni wọ́n máa ń rí gẹ́gẹ́ bí àwọn tí Ọlọ́run yà sọ́tọ̀ fúnra wọn. Mo ṣàlàyé ìyẹn nínú àwọn ẹ̀kọ́ tí mo ti ṣe ṣáájú nínú orí kọkànlá yìí. Àwa tá a bá ní àǹfààní láti gbọ́ ẹ̀kọ́ yẹn, a lè lọ sínú ẹ̀kọ́ yẹn báyìí láti lọ gbọ́ àwọn ẹ̀kọ́ yẹn kí nǹkan tí mò ń sọ kó lè yé wa dáadáa. Ṣùgbọ́n láti tẹ̀síwájú, nǹkan tí Pétérù ń sọ òun ni wípé ohun tí Ọlọ́run ti wẹ̀nù, ìyẹn ni ohun tí Ọlọ́run ti yà sí mímọ́. Nítorí náà ìgbà àkọ́kọ́ nìyẹn tí Pétérù ó rí wípé a jẹ́ wípé Ọlọ́run ti ya àwọn kan náà sí mímọ́ tí ì ṣe Júù bíi tàwọn. Nítorí náà nǹkan tí Ọlọ́run ń fi ìran yẹn sọ fún un nìyẹn. Nígbà tó sọ pé pa kí o jẹ, ó mọ̀ pé nǹkan èèwọ̀ ni. Júù ò gbọ́dọ̀, wọn ò gbọ́dọ̀ ní ìbáṣepọ̀ pẹ̀lú àwọn tí ì ṣe Júù. Wọn ò gbọ́dọ̀ wọlé lọ máa bá wọn jẹun, nítorí pé láyé ìgbà yẹn tí wọ́n máa pé wọ́n wọlé lọ bá àyàn jẹun, ó túmọ̀ sí wípé ìdàpọ̀ ti wà láàrin yín nìyẹn, ìbánisọ̀rẹ́ ti wà láàrin yín nìyẹn. Ṣùgbọ́n nǹkan tí wọ́n mọ̀ ó ní wípé Ọlọ́run ya àwọn sọ́tọ̀ kúrò ní àárín àwọn orílẹ̀-èdè yòókù. Nítorí náà wọ́n ì ní nǹkan kan gẹ́gẹ́ bí ìbáṣepọ̀, wọ́n ì ní pẹ̀lú wọn. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé rárá, kò rí bẹ́ẹ̀. Nínú ìhìnrere Kristi tó bẹ̀rẹ̀ yìí, lábẹ́ sáà oore ọ̀fẹ́ Kristi tó bẹ̀rẹ̀ yìí, àgbógbó ènìyàn bákan náà lórí níwájú Ọlọ́run. Ẹ jẹ́ ń ka àwọn nǹkan kan fún wa. A sọ wípé nítorí náà àwọn tí kìí ṣe Júù lábẹ́ májẹ̀mú tuntun ni àwọn tí Ọlọ́run wẹ̀nù, àwọn tí Ọlọ́run ti sọ di mímọ́. Nítorí náà nígbà tó sọ wípé ohun tí Ọlọ́run bá ti wẹ̀nù, kí ni nǹkan tó ń sọ? Ó ń sọ wípé àwọn tí Ọlọ́run ti wẹ̀nù, àwọn wo ló ń sọ o? Àwọn tí ì ṣe Júù. Ó ń sọ wípé àwọn yìí tó ń sọ wípé kó o lọ wàásù ìhìnrere Kristi fún ọ, àwọn yẹn kí ni Ọlọ́run ti ṣe fún wọn? Ọlọ́run ti wẹ̀ wọ́n nù. Ìyẹn ni pé Ọlọ́run ti yà wọ́n sọ́tọ̀. Nǹkan tí Pétérù ní láti ṣe òun ní láti lọ wàásù ìhìnrere Kristi fún wọn, kí wọ́n ó lè tẹ́wọ́ gba nǹkan tí Ọlọ́run ní lọ́kàn fún wọn. Ìyẹn ni àwọn ará Kesaria. A ó sì sọ̀rọ̀ nípa wọn tá bá débẹ̀. Nítorí náà Ọlọ́run fẹ́ kí Pétérù kó lọ ṣe ìkéde fún wọn, ṣùgbọ́n nǹkan tí Ọlọ́run ti kọ́kọ́ ṣe ni pé Ọlọ́run ti yà wọ́n sọ́tọ̀, Ọlọ́run ti wẹ̀ wọ́n nù. Báwo lọ́lọ́run ṣe ṣe? Nípa ikú àtàjíǹde Kristi. Nítorí náà ikú àtàjíǹde Kristi ní ọ̀nà tí Ọlọ́run fi ya àwọn ènìyàn sọ́tọ̀, tí Ọlọ́run fi ń gba àwọn ènìyàn là, tí Ọlọ́run fi ń pe àwọn ènìyàn jáde kúrò nínú ìparun. Nítorí náà ẹnikẹ́ni tó bá wá tẹ́wọ́ gba ìròyìn yẹn, tó bá gbàgbọ́, a jẹ́ pé gbogbo nǹkan tí Ọlọ́run ti ṣe nínú Kristi yẹn yóò ṣe kí ni o, yóò jẹ́ tiẹ̀. Nǹkan tí yóò ṣẹlẹ̀ nìyẹn, nǹkan yẹn ó jẹ́ tiẹ̀. Nítorí náà àwọn tí Ọlọ́run ti wẹ̀nù, ó ní àwọn tó jẹ́ wípé wọ́n ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run, tí wọ́n jẹ́ onígbàgbọ́ nínú Kristi. Ẹ já wo àwọn ẹsẹ̀ mìíràn tó sọ fún wa wípé Ọlọ́run ti sọrú ẹni bẹ́ẹ̀ di mímọ́. Nítorí náà, nínú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, nínú wípé èèyàn gba Kristi, nínú ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run ló sọ ni di mímọ́. Ọlọ́run, tá a bá wá sọ wípé ǹjẹ́ o jẹ́ mímọ́, ó ní nǹkan tá à ń tọ́ka sí. Tó bá yẹ pé mímọ́ tá à ń tọ́ka sí ó ní wípé ǹjẹ́ a ti yà ọ́ sọ́tọ̀, bẹ́ẹ̀ ni Ọlọ́run ló ti sọ wá di mímọ́. Ṣùgbọ́n tó bá yẹ pé a tún lè lo ọ̀rọ̀ tá à ń pè ní mímọ́ fún ìhùwàsí náà, ìyẹn ni pé a máa ń sọ nípa ìwà mímọ́, ọ̀tọ̀ nìyẹn. Ṣùgbọ́n wípé ìsọnidi mímọ́, iṣẹ́ Ọlọ́run ni. Nítorí náà, ẹ jẹ́ á sọ báyìí wípé nǹkan tó tá a bá ń sọ nípa mímọ́, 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 a lè sọ nípa ìsọ di mímọ́, ìsọ di mímọ́. A lè sọ nípa ìwà mímọ́, ìwà mímọ́, ìyẹn ni ìhùwàsí ìwà mímọ́. Nítorí náà, ṣe rí ìsọnidi mímọ́ yìí, ìsọdi mímọ́ kò ń ṣe iṣẹ́ ènìyàn, iṣẹ́ Ọlọ́run ni, iṣẹ́ Ọlọ́run ni, iṣẹ́ Ọlọ́run ni. Ìwà mímọ́, iṣẹ́ ènìyàn nìyẹn, iṣẹ́ ènìyàn, torí pé ènìyàn ló ní ìhùwàsí. Iṣẹ́ ènìyàn lélẹ́yìí, ìyẹn ní iṣẹ́ onígbàgbọ́, ó ní ìwà mímọ́. Ṣùgbọ́n ìsọdi mímọ́, iṣẹ́ Ọlọ́run ni. Nítorí náà, tí èèyàn bá béèrè lọ́wọ́ wa gẹ́gẹ́ bí onígbàgbọ́ wípé ǹjẹ́ a ti sọ ọ́ di mímọ́, gbogbo wa la mọ̀ yìí pé ìbéèrè tó rọrùn láti dáhùn ni. A sọ wípé bẹ́ẹ̀ ni, nítorí pé iṣẹ́ Ọlọ́run ni. Báwo lọ́lọ́run ṣe ṣe? Nípa ikú àti àjíǹde Kristi ló fi sọ wá di mímọ́, àbí? Nítorí náà, fún àpẹẹrẹ ní ìsìn, nínú èdè Gẹ̀ẹ́sì, wọ́n lè béèrè lọ́wọ́ yín pé "Are you holy?" Gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, bẹ́ẹ̀ ni, I am holy. Kò nítorí náà, holy tí mò ń sọ yẹn, kí ni nǹkan tí mò ń tọ́ka sí? Ìsọdi mímọ́, iṣẹ́ Ọlọ́run. Ó lè wá jẹ́ wípé àwọn àṣìṣe kéékèèké lè wà nú ayé mi o, tàbí àwọn ibi tí mo tèmi náà kù sí, ó lè wà nú ayé mi. Ìyẹn ìwà mímọ́ nìyẹn ní í ṣe pẹ̀lú. Ìyẹn yàtọ̀ sí ìsọdi mímọ́. Nítorí náà, ìsọdi mímọ́, being made holy, ìsọdi mímọ́, iṣẹ́ Ọlọ́run ni. Nígbà tí Ọlọ́run bá Pétérù sọ̀rọ̀, ó ní pé àwọn tí òun ti sọ di mímọ́, kó má ṣe pè wọ́n ní aláìmọ́ mọ́mọ́ mọ́. Nítorí náà, tí Ọlọ́run, níwọ̀n ìgbà tọ́lọ́run ti sọ wá di mímọ́, tá a bá pera wa ní aláìmọ́, kí ni nǹkan tá à ń sọ? À ń sọ wípé a gbàgbọ́ nínú iṣẹ́ Ọlọ́run nìyẹn. Nítorí pé iṣẹ́ Ọlọ́run nípa ẹ̀jẹ̀ Jésù, nípa ikú àtàjíǹde Kristi, ó ní wípé ó sọ wá di mímọ́, ó sọ wá di mímọ́. Ẹ já tẹ̀síwájú. A sọ wípé nítorí mo sọ pé mo fẹ́ ka ẹsẹ̀ Bíbélì kan tó fi yẹn hàn wá. Ẹ já lọ sí ìwé Kọ́ríńtì, ìwé Kọ́ríńtì kìíní, ìwé Kọ́ríńtì kìíní orí kìíní, Kọ́ríńtì kìíní orí kìíní. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ 30, ìyẹn ní ẹsẹ̀ 30 àti ẹsẹ̀ 31, ẹsẹ̀ 31. Ó ní ṣùgbọ́n nípasẹ̀ rẹ̀ lé ẹ̀yin wà nínú Kristi, ẹni tí Ọlọ́run fi ṣe ọgbọ́n àti òdodo àti ìsọdi mímọ́ àti ìdáǹdè fún wa, pé gẹ́gẹ́ bí a ti kọ ọ́, ẹni tí ó bá ń ṣògo kí ó máa ṣògo nínú Olúwa. Nítorí náà, ó ń sọ fún wa ńbẹ̀ yẹn, ó ní wípé a fi Kristi, a fi ṣe nǹkan kan fún wa. Ìyẹn ni pé nípa Kristi nǹkan kan wá, nǹkan kan di tiwa nípasẹ̀ Kristi. Kí ni nǹkan tó di tiwa? Ẹ wo nǹkan tó sọ yẹn. Ó ní pé ọgbọ́n, òdodo àti ìsọdi mímọ́. Ṣe rí báyẹn? Ìsọdi mímọ́. Ẹni tó bá ti ní Kristi, àti sọ di mímọ́, àti sọ di mímọ́. Nítorí náà, tá a bá ń sọ wípé a jẹ́ mímọ́, tá à ń tọ́ka sí ìsọdi mímọ́, a tọ́ka sí ìgbìyànjú ara wa, à ń tọ́ka sí iṣẹ́ Ọlọ́run nínú ayé wa ni. Nítorí náà, a sọ pé ìbáṣepọ̀ Ọlọ́run pẹ̀lú Ísírẹ́lì lábẹ́ májẹ̀mú láéláé, ó fi hàn onígbàgbọ́ nípa irú ìbáṣepọ̀ tí onígbàgbọ́ ní pẹ̀lú Ọlọ́run. Ní báyìí, ẹni níwọ̀n ìgbà tí èèyàn bá ti gba Kristi lólúwa àti olùgbàlà rẹ̀, ó ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run, gbogbo wa la mọ̀ yẹn. Ṣùgbọ́n láti ní òye ìbáṣepọ̀ yẹn, a nílò láti wo májẹ̀mú láéláé, wípé nínú májẹ̀mú láéláé, a rí wípé Ọlọ́run ní ìbáṣepọ̀ pẹ̀lú àwọn ọmọ Ísírẹ́lì. A sì rí bí Ọlọ́run ṣe fi ọwọ́ ààyò bó ṣe fi mú wọn. A rí ojú tọ́lọ́run fi ń wò wọ́n, àbí? A sì rí wípé Bí wọ́n ṣe súnmọ́ Ọlọ́run, ó dàbí ìgbà pé wọ́n fẹ́ súnmọ́ Ọlọ́run ju àwọn orílẹ̀-èdè mìíràn lọ, tó sì jẹ́ wípé tí ọ̀pọ̀lọpọ̀ bá tiẹ̀ ka gbogbo àwọn ẹsẹ̀ Bíbélì, àwọn abala Bíbélì tó ní í ṣe pẹ̀lú nǹkan tá à ń sọ yìí, ó inú máa ń bí ọ̀pọ̀lọpọ̀ wípé ṣé Ọlọ́run ò wá bìkítà fáwa yòókù ni, tó fi jẹ́ wípé Ísírẹ́lì, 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 sáwọn nìkan náà wà ní orílẹ̀-èdè ayé ni? Ṣé bọ́lọ́run náà ló dáadáa wa yòókù? Ṣùgbọ́n kò ń ṣe ojú tó yẹ ká fi máa wò nìyẹn gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì. Ojú tó yẹ ká fi máa wò gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì ò ní wípé ìbáṣepọ̀ tí Ọlọ́run ní pẹ̀lú wọn, Ọlọ́run fi ṣàpẹẹrẹ ni nípa ìbáṣepọ̀ Kìrìsìtẹ́nì onígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run, bí onígbàgbọ́ ṣe jẹ́ ààyò fún Ọlọ́run. Ẹ má gbàgbé wípé ara nǹkan tí Pétérù sọ nìyẹn nígbà tí Pétérù sọ pé ó ní pé ẹ̀yin ni ìran tí a ti yàn, olú àlùfáà, ènìyàn ọ̀tọ̀. Gbogbo àwọn nǹkan yẹn, orílẹ̀-èdè mímọ́, olú àlùfáà, ènìyàn ọ̀tọ̀, àwọn nǹkan tí wọ́n fi máa ń ṣàpèjúwe àwọn Ísírẹ́lì ní gẹ́gẹ́ mo sọ nínú àwọn ẹ̀kọ́ tó kọjá. Nítorí náà, àwọn nǹkan tí wọ́n fi ń ṣàpèjúwe Ísírẹ́lì tó dá Ísírẹ́lì yàtọ̀ yẹn, ó wá ń lo gbogbo àwọn ọ̀rọ̀ yẹn náà láti ṣàlàyé nípa onígbàgbọ́, ipò tuntun tí onígbàgbọ́ wà níwájú Ọlọ́run tó bá ti gba Kristi lólúwa àti olùgbàlà rẹ̀. Ìyẹn ni wípé bí Ísírẹ́lì ṣe súnmọ́ Ọlọ́run pẹ́kípẹ́kí yẹn, ó jẹ́ àpẹẹrẹ irú ìbáṣepọ̀ tọ́lọ́run fẹ́ ní nínú tọ́lọ́run fẹ́ ní pẹ̀lú onígbàgbọ́. Nítorí náà, onígbàgbọ́ ó ní Ísírẹ́lì Ọlọ́run nínú májẹ̀mú tuntun. Kò ń ṣe ní Ísírẹ́lì ò ní nínú májẹ̀mú tuntun, Ísírẹ́lì Ọlọ́run kò ní í ṣe pẹ̀lú orílẹ̀-èdè tá a ti bí èèyàn, ìran tí wọ́n ti bí èèyàn, àwọn tó ń jẹ́ baba ńlá baba èèyàn. Ìgbà míì wà tó jẹ́ wípé nǹkan tí ó máa ń wà lọ́kàn ọ̀pọ̀lọpọ̀ nìyẹn. Wọ́n á ní wípé ẹ sáwọn baba ńlá baba wa náà, ṣé wọn ò ṣe rí gbogbo àwọn nǹkan yẹn, àwọn ìtànjẹ èṣù ni láti fi lè mú ọkàn àwọn ènìyàn, láti lè bà ọkàn àwọn ènìyàn jẹ́ nípa ìgbàgbọ́. Ó ní gbogbo àwọn nǹkan yẹn. Ìbáṣepọ̀ tí Ọlọ́run ní pẹ̀lú èèyàn ní ìsìn kò ní í ṣe pẹ̀lú ìran, kò ní í ṣe pẹ̀lú ẹ̀yà, kò ní í ṣe pẹ̀lú orílẹ̀-èdè tí wọ́n ti bí èèyàn tàbí ibi téèyàn ti wá. Ẹnikẹ́ni tó bá gbàgbọ́ nínú Kristi òní. Nítorí náà, ìbáṣepọ̀ onígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run ó ní a fi ìbáṣepọ̀ àwọn Ísírẹ́lì pẹ̀lú Ọlọ́run ní a fi ṣàpèjúwe. Ẹ jẹ́ á tẹ̀síwájú. A sọ wípé onígbàgbọ́ nínú Kristi gan-an ní Ísírẹ́lì tòótọ́. Gẹ́gẹ́ bí mo ṣàlàyé ní ìsìn, àwa gangan ní Ísírẹ́lì Ọlọ́run, àwa ní Ísírẹ́lì tòótọ́. Ẹ jẹ́ á wo inú ìwé Galatia, Galatia orí kẹfà, Galatia orí kẹfà, Galatia orí kẹfà, ẹsẹ̀ 16, ìyẹn ni ẹsẹ̀ 16. Ó ní pé iye àwọn tí ó ń rìn gẹ́gẹ́ bí ìwọ̀nyí, àlàáfíà lórí wọn àti àánú àti lórí Ísírẹ́lì Ọlọ́run. Àwọn wo ló ń sọ pé àwọn tó ń rìn gẹ́gẹ́ bí ìwọ̀nyí, gẹ́gẹ́ bí ìyìn rere tó ti wàásù? Ìyẹn ni àwọn onígbàgbọ́ nínú Kristi gẹ́gẹ́ bí tiwa. Àwa tá a gbàgbọ́ nínú Kristi, kí ló pè wá o? Ó ní àwa ni Ísírẹ́lì Ọlọ́run. Nítorí náà, Ísírẹ́lì Ọlọ́run kì í ṣe orílẹ̀-èdè kan tó wà ní ìlà oòrùn àgbáyé. Kò ń ṣe bẹ̀yẹn, kò ń ṣe Palestine, kò ń ṣe ilẹ̀ Palestine òde òní. Òní Ísírẹ́lì Ọlọ́run. Ísírẹ́lì Ọlọ́run òní àwọn tó gbàgbọ́ nínú Kristi. Ẹ jẹ́ á tẹ̀síwájú. A sọ pé onígbàgbọ́ nínú Kristi òní Ísírẹ́lì Ọlọ́run. Ọlọ́run kò sí ojú ṣáájú, nítorí kò sí ẹ̀yà kan tó ṣe pàtàkì níwájú rẹ̀ ju òmíràn lọ. Kò sí ẹ̀yà kan, kò sí ẹnikẹ́ni tọ́lọ́run ó dá láre nítorí irú ẹ̀yà tá a ti bí. Rárá, kò yẹn ò bá ọ̀rọ̀ Ọlọ́run mu, nítorí pé gẹ́gẹ́ mo sọ, ìbáṣepọ̀ Ọlọ́run pẹ̀lú Ísírẹ́lì gẹ́gẹ́ bí àpẹẹrẹ ló jẹ́.
Láti gbọ́ àwọn ẹ̀kọ́ wa tàbí ra ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, ẹ kàn sí wa lórí aago 09037502801, 09037502801, tàbí kí ẹ yọjú sí olú ilé-iṣẹ́ wa ní nọ́mbà 5 Charity Road, opposite UBA Bank, Abúlé Ẹ̀gbá, Lagos, tàbí kí ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́bíbélì@gmail.com.